Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí ẹ kí ẹ. Abájú ẹ ṣe. Abájú ẹ ṣe. Ibi gbogbo ló pẹ̀kù. Ọmọ ẹlẹ́yà yóò gba àpárátá. Yé. Pàrọ́tà ṣe kí ní ẹ̀ fún mi ọ̀sọ̀ọ̀sọ̀. Ìmọ̀lẹ́wà. Gbogbo yín ẹkú àdúró tì í. Adébọ́lá, Bóńdà. Bàbá ọjà wá, bàbá ọjà wá. Ọjà yẹn dà. Wọ́n sẹ̀ iye kọ́ bọ́ kíta. Gbogbo yín ẹkú àdúró lọ́tì. Torí lílì ìwádìí ọmọ onílẹ̀ ìbàlẹ̀ òní dúpẹ́. Ọlọ́gbọ́ Adébùkọ̀kọ̀ Ọ̀yọ́ nílé ọmọ aláàfin.
Ẹ má gbé kámẹ́rà sínú ẹ, á oríire o.
Àdúrà ẹ̀ ẹ̀kọ́ lójoojúmọ́. Àti ṣe bí Ọ̀yọ́ máa rí. Kábílù, Ọ̀yọ́ mi ṣe bí bàbá ẹni kọ́ ọmọ. Ṣé bá mi tọ́jú ọ̀la níyì? Ọ̀la níyì mi kọ́ ọmọ Àfọ̀njá o. Kábílù kọ̀ǹpó ẹkú wájú ló ti ilé wa. Ìwọ náà ara ẹ̀dàgbà ẹ̀ ò ní kú mọ́ mi lọ́wọ́. Ó bá jayé títí. Adébáyọ̀ kó o bá mi kí. Fẹ́mi lábọ̀ lábàmẹ́ríkà. Ọ̀tẹ́ntì kó o bá mi kí. Wí kó o bá mi kí. Wíwá. Kó o bá mi kí gbogbo lé. Olúwayé mi ìbùjì àrọ́bà bí. Àìlẹ́lẹ́ níbi ìmọ̀sán. Ọmọ ọba ọlá ọ̀kà mú kíkọ. Ọlá ọmọ Mohammed. Ó kíákíá aláṣẹ Islander Magazine. Ó kú palẹ̀mọ́ lọ́jọ́ Monday arọ́bà bí. Ṣé Monday ni? Monday ni. Lọ́jọ́ Monday ni. Monday ni. Ọjọ́ ajé lórí gbà. Monday ni. Èèyàn fi ṣeun níjọ́ ajé. Kó pàrọ̀ ojú ọ̀làwọ̀. Monday ni. Ọjọ́ náà á kò. Monday ni. Ìṣọ̀lá tó ń rìnrìn ìwọ́n mi o. Ọmọ onílẹ̀ gbálẹ̀. Ẹni tó bá ṣe èsì ìyá ni ó jẹ́ wọ́n. Rí níwájú wá jẹ́wé yá sí Ìṣọ̀lá o. Ọmọ dára onílẹ̀ gbálẹ̀ yóò ṣe. Onílẹ̀ gbálẹ̀ ní ìlú Èkó bí. Èèyàn kì í bá kárajà. Kákàrà bá gbọ́ ní ìtọ̀ o. Ìṣọ̀lá ẹgbẹ́. Bàbá tún bẹ̀rẹ̀ ní ìwà nù. Sọ bàbá ẹni jẹ́ mẹ́nu kú o lọ́rọ̀ ẹ o.
Ìbínú àláwùrà o. Àbánijẹ́ ẹnu kúrò lọ́rọ̀ wọ́n bínú orí ara wọn. Ìṣọ̀lá sọ́fọ́ bánijẹ́ ẹnu kúrò lọ́rọ̀ ẹ o. A kì í bínú àláwùrà o. Àbánijẹ́ wọ́n bínú orí ara wọn. Ó ní kí ni mo rà nígbà yìí.
Wọ́n bínú orí ara wọn.
Àmọ́ nílẹ̀ pa lè rí níwájú wo.
Wọ́n bínú orí ara wọn.
Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o. A kì í bínú àláwùrọ̀ o. Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ wọ́n bínú orí ara wọn. Ìṣọ̀lá wọ́n bú ẹ bú ẹ kò lè dùn wá. Wọ́n bú wa bú wa kò lè dùn wá. Ìgbà tí wọ́n ń kó ṣe lásán, èébú máa ń bú ayẹyẹ wọn o. Ìgbà tí wọ́n ń kó ṣe lásán,
Èébú náà bú ayẹyẹ wọn o.
Sọba láyọ̀ ń sọ, ọ̀hún bá mọ́ra, wọn kì í lẹ̀kùn ètè ṣọ́gbọ́nà. Ọlọ́ládé ní kí n kí ẹ. Ṣàkóso ìlú ọmọ pẹ̀lú wáyé. Ọlọ́ládé ní ṣàkóso. Ọmọ ọmọ Amúsà kì í kí ẹ. Ọmọ ọmọ Amúsà kì í kí ẹ. Ọjọ́ náà máa wọ lẹ́gbọ̀n ọba àkàsà òjọra. Steve àwọn lẹ́mọ̀ ara ń bá. Ìyẹn tẹ̀lé àyíndé mọ́kọ́ láwọn gbogbo yìí mọ́kí. Ọjọ́ àbáṣà àwọn lẹ́mọ̀ ara ń bá. Ọjọ́ àbáṣà àwọn lẹ́mọ̀ ara ń bá máa gbàgbé ọ̀la. Rírẹ̀ ìbá tí wọ́n ń kó ṣe lásán. Sọba láyọ̀ ń sọ. Ẹgbẹ́ ìkẹ́ lóko jẹ́ o. Ṣàmùsì ṣàmùsì ọlọ́ládé. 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 Ọmọ ọmọ Amúsà tó lọ. Ẹ̀gbọ́n Amúsà tó wà. Ṣàmùsì ṣàmùsì. Ṣàmùsì ṣàmùsì. Ọmọ Síkìrù Síkìrù àbínú wáyé. Ṣàmùsì ṣàmùsì. Ọmọ Síkìrù Síkìrù àbínú wáyé. Ṣàmùsì ṣàmùsì. Ọlọ́ládé mi ṣàmùsì. Ọmọ ọmọ Amúsà tó lọ. Ọmọ Síkìrù mi àbínú wáyé. Lọ́ládé mi ṣàkóso. Èyí ọ̀tá ni. Èyí ti mú sí tábàlẹ̀ tó. Tọ́pọ̀jọ́ gbogbo dára bí eku. Ẹ̀jẹ̀ lọ wà lọ́jọ́ Sátọ̀dé. Àlọ́mọ́bọ̀ àti ìnáwó. Ọba ìlú Ẹdẹ ó máa ṣe mọ́ ní ìyàwó. Ẹ̀rọ mi létí, bá a bá ti dẹ́dẹ́. Ọ̀nà tó ń bọ̀ ránṣẹ́. Wọ́n wọ́n sí bàbá.
Dòdò. Ẹ̀jẹ̀ bàbá àrókù. Ẹ̀yin lẹ́ ń máa tó lójoojúmọ́. Ojoojúmọ́ lẹ́ fi ṣẹ̀ṣọ̀. Ẹ̀fọ́jọ́ gbogbo dára bí ebi. Àjàṣe ní Benin Republic. Ló fi ìdí kalẹ̀ sí. Owó wá láti Amẹ́ríkà, iṣẹ́ wá láti Amẹ́ríkà. Iṣẹ́ ńláńlá, owó rẹpẹtẹ. Ìwà ní Mùsítàfà Dòdò. Ló dúró sí Benin Republic, ló tó ń jayé. Mọ́tò lóríṣiríṣi ló bá fẹ́. Tó bá wà láti Amẹ́ríkà, tó dé sí Kútọ́nù. Àwọn Mùsítàfà Dòdò. Wọ́n ṣọ̀rọ̀ ajé mọ́tò rẹpẹtẹ tó bá délé. Àwọn Ìṣọ̀lá ní Àmùsà. Kó bá ní kí ra mú fún Ìṣọ̀lá. Ìṣọ̀lá ọmọ ìyá alájẹ. Benin Republic ní Kútọ́nù. Ọmọ lóore kú tó bá ń kí. Mustapha kí gbogbo ẹgbẹ́ fàdákà pátápátá. Kó bá mi káyìndé. Àyìndé ọ̀rẹ́ mi. Ní Benin Republic kó bá mi kí. Kó ká láwù láti fún mi. Bá mi kí wùmí wùmí. Ìyọ̀mọ̀ bí lé kọ́lé, bọ̀dẹ̀ ní lákọ̀dé. Ní Benin Republic ní Kútọ́nù. Gbogbo ìbúlé mi yìí nù sàkó bá mi kí. Àwọn tèmi ní Benin Republic, Àyìndé Wàsíù, gbogbo ara Mustapha Dòdò mọ́ kí yín. Nàìjíríà láwa yìí. Bẹ́ẹ̀ ṣe tọ́jú wa ní Benin Republic. Ẹ lè gbàgbé yín bàbá lọ́jọ́kọ́jọ́, àdúrà ẹ̀ àgbà. Àwọn ọlọ́ládé mi ṣàkùsì, ṣàkùsì ọlọ́ládé, ọ̀gá bínú wáyé. Òyìnbó ní mọ́tò ó ṣe. Ọlọ́ládé orí ṣàkùsì o. Ọlọ́ládé orí ṣàkùsì o. Ọmọ Mamusa kan ní o. Ọmọ bínú ọyá rẹ̀ kó ṣàkùsì ní. Ọlọ́ládé orí ṣàkùsì o. Ọmọ Mamusa kan ní ọmọ sí kí wà nípa bínú wáyé. Lọ́ládé mi ṣàkùsì. Àbúrò ló tún jẹ́ Mùsíkírù Àyìndé bá yí síta Adéyínká. Ìyẹn jẹ́ káyìndé ní wá sí òkú kékeré. Àjọṣe kékeré ní ẹ̀rí mi. Ọlọ́ládé mi ṣàwò sí o. Ọmọ Síkírù Àrẹ̀mú ọmọ ọmọ Amúsà kan ní o. Ọmọ mi ṣàwò sí ní ilé. Ọlọ́ládé mi ṣàwò sí o. Mọ́tò ló ń tà ó àìwá sí òlọ́ládé. Ó bá jáyé títí, má gbàgbé ọ̀rẹ́ mi. Àlàní Olúwọlé o, wọ́n lè fi orúkọ. Ọlọ́ládé òun ṣàbòsí o. Ṣàbòsí ọlọ́ládé. Ọba bínú wáyé mò kí ẹ o, ṣàbòsí ọlọ́ládé. Ọba bínú wáyé mò kí ẹ, ṣàbòsí ọlọ́ládé. Ọba rẹ̀ mú mi sí kírun. Dídàpọ̀ mo ṣe. Kí là ń fowó ṣe bàbá lọ́wọ́lọ́wọ́? Ìdòdò, àyàfi ká fọ́ lára. Owó yìí, owó gbogbo tó ní inú lọ́jà gbé wá.
Ṣe. Wọ́n bá wá gbẹ́ kọ̀tọ̀ sílẹ̀, wọ́n bá tẹ́lẹ̀ lé lórí ẹ̀. Wọ́n bá ní òwá sùn lé àyè adé. Iná tó bá tọ́ ẹ̀ ẹ̀yẹ gúrúgúrú. Ẹ̀yẹ ní ìtòkí sùn wà sínú kọ́bí sọ. Dédè, bàbá ẹ̀ ò ní kú. Ọba tó ní òbí ọkọ̀ lára. Ṣojú ọ̀pá wọn máa gbélé ayé ṣeun lé. Ṣe bó ṣe wù ẹ́. Òṣìṣẹ́ débẹ̀ ní àyíké wá sí ìlú. Ọ̀gá inú mímọ́ jàjọ́ lọ. Ọ̀jẹ̀ lọ́lọ́ dédé. Honorable.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.